إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصلي وأسلم على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين.
صلى الله عليه وسلم.
أما بعد، فتعالى الله الملك الحق، ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه، وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣọ́ adi ọjọ́ ìní tó ní ká máa bẹ pẹ̀lú ẹ̀mí àti àlàáfíà.
Alhamdulillah.
Ká rojú ráyè ká tó wá sí iléeṣẹ́ Sunna TV Yorùbá lẹ́ni láti abára wa sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun ìtafẹ́ sọ lẹ́ni má ṣe ní àsọmọ, má ṣe ní àgbọmọ fẹ́yìn náà.
آمين. آمين.
Àǹfààní inú ẹ̀ Ọlọ́run dákun kó jẹ́ kó ṣe ní tèmi pẹ̀lú tìyín náà.
آمين.
Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
آمين. صلى الله عليه وسلم.
A tọrọ fún àwọn olóòtú iléeṣẹ́ wa ń bíbá Alhaji Abdulrazak Saka, Ọlọ́run dákun bá wa yí àwọn sí jù báyìí lọ, bá a ṣàlékún àmànà wọn àti àlùbáríkà wọn, ilé wọn ọ̀nà wọn mọ̀jẹ̀ kọ̀ọ̀kan ó bàjẹ́ ń bẹ̀.
آمين. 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 آمين.
A tọrọ fún dr wa Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run dákun bá wa dúró tì wọ́n, bá a ṣàlékún àlùbáríkà fún wọn, ìfọkànbalẹ̀ àti ìdùnnú Ọlọ́run dákun bá a ṣe fún wọn àtàwa náà àti gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa àti gbogbo àwọn àfa àwọn imam tó ń sọ̀rọ̀ Ọlọ́run ọba níbí àtàwọn tí ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ náà, Ọlọ́run dákun kọ́lọ́run kó ṣàlékún oore fún ẹnì kọ̀ọ̀kan wa.
دام الله حياته. آمين. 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 إن شاء الله. آمين يا رب.
A sọ fúnra wa lénìí nípa iṣẹ́ kan tí ó rọrùn sọ lẹ́nu, ó sì wá ṣòro ṣe.
الله أكبر.
Iṣẹ́ kan ni tí ó fúyẹ́ láti wí lẹ́nu, ó dùn ún wí lẹ́nu, àmọ́ ó ṣòro ṣe. Náà ní kí ni pé ìmọ̀ fẹ́ ẹlòmíì fẹ́ oore, ìmọ̀ fẹ́ ẹlòmíì fẹ́ oore tí lábá ń pè ní iradatul khairi lil akharina. Ọlọ́run bá ò dá àwọn ọmọ Ádámà bẹ́ẹ̀. Àdámà wa ní gbé ara wa la máa ń mọ̀, ànàníyà táwọn ìgbìmọ̀ máa ń pè ní jẹjẹrẹbí.
تجنبي إن شاء الله.
Ara wa la máa ń sábà mọ̀. Ọmọ Ádámà ò mọ̀ nìkan. Wáyé dámọ́ sàkúrò khairu manu'a.
منوعة.
Bóore bá tẹ̀ wá lọ́wọ́ àmọ́wọ́ ànígbé tó tẹ̀ lọ́wọ́ lọ́wọ́ náà níjẹ́ kó tẹ̀ lómi lọ́wọ́ mọ́. Bàbá tó á ní gbé oore tó fẹ́ tẹ̀ lómi lọ́wọ́, manna'in lil khairi, á tún dínà oore náà fún ọmọ Ádámà ni.
الله أكبر. الله أكبر.
Al-Qur'an ló sì sọ bẹ́ẹ̀ fún wa. Súnà Ànábì Muhammad kò kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ̀kọ́ tí súnà Ànábì kọ́ wa ní pé bá ṣe ń fẹ́ ra wa fẹ́ oore, ká tún fẹ́ oore fún ẹlòmíì náà bẹ́ẹ̀. Náà ni Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
ń sọ fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kan pé la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
يحب الأخ ما يحب لنفسه.
Ànígbà èèyàn wọlé ní olùgbàgbọ́ òdodo, ànígbà èèyàn wọlé ní ẹni Ọlọ́run dìgbà tí ẹ̀mí olú ẹ̀ yóò mọ́, yóò wá fúyẹ́, yóò súnmọ́ Ọlọ́run bá débi ń gbé bí ṣe ń fẹ́ oore fún rẹ̀ bẹ́ẹ̀ ni ó tún máa fẹ́ fún ẹlòmíì ní ọmọlàkejì ẹ̀.
الله.
Ẹni tí ẹ̀mí ẹ̀ ìgbàgbọ́ ọ̀bá tí ì débẹ̀, ẹ sọ fún olú ẹ̀ pé kò tí ì di, kò tí ì ní, kò tí ì donígbàgbọ́.
الله.
Bọ́bá sì jẹ́ onígbàgbọ́ náà jẹ́ pé kò tí ì nípò kankan, ó kù ní ìpele àkọ́kọ́ tí ò tẹ̀ tí ì dìde rárá, ó jókòó ni kò tẹ̀ tí ì mara. Gbè ló fẹ́ ayọ̀ ẹsẹ̀, gbè ló fẹ́ dúró ká tó fẹ́ máa rìn nínú ìgbàgbọ́ ẹ̀.
الله أكبر. الله الله.
Ọlọ́run dákun já lè dìde, jẹ́ ká rìn, ká gùnkè nínú ìgbàgbọ́ wa.
آمين. آمين.
Jẹ́ wọ́n tó bá fẹ́ gùnkè, tó bá fẹ́ rìn nínú ìgbàgbọ́ ẹ̀ náà ń pé ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ọmọlàkejì yẹ, kó máa fẹ́ oore gẹ́gẹ́ bí tó o ṣe ń fẹ́ oore fún ara ẹ̀ náà.
الله أكبر.
Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́kejì ni pé ẹni tó bá jẹ́ mùmínì ní òdodo, ó gbọ́dọ̀ ní ìròyìn kan lára tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fi ròyìn wa tó ní pé al-mu'minu lil-mu'min kal-bunyan yashuddu ba'duhu ba'd.
صلى الله عليه وسلم. بنيان بعد.
Àwọn tá a jẹ́ mùmínì ní òdodo, Tá a tẹ iṣẹ́ bí àtàkò níbì kan, àtàn nílé ìyá, àtàn nílé bàbá. Àmọ́ Islam, okun Ọlọ́run, okun Alukur'an, okun Ànábì wa Muhammad ó dà wá papọ̀ lájọjọ́ ọmọ ìyá ẹ̀sìn kan náà.
Sallallahu alayhi wa sallam.
Tó bá jẹ́ mùmínì òdodo, kó tó lè mọ̀ pé ìmọ̀nì náà ó jòkó lára ẹ̀, ó mọ òun súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú ẹ̀, òun gùnkè pẹ̀lú ẹ̀, bó ṣe ń fẹ́ fẹ́ rẹ fẹ́ oore ni, o gbọ́dọ̀ máa fẹ́ oore fún ọmọlàkejì ẹ̀. Nígbà náà ni wọ́n pẹ̀lú ọmọlàkejì ẹ̀ náà ẹ̀ dà gẹ́gẹ́ bí tí apá kan ilé ṣe máa ń wọnú apá kan tó máa ń múra wọn dání tó fi máa ń di ilé ní ìdúró.
Allahu akbar. Allah.
Ẹ bá wo inú yàrá ta wà yìí nìsín, ẹ ní pé kì í ṣe òpó ìnìkan kọ́ ló mú dání. Òpó tó bí mẹ́rin mẹ́fà jù bẹ́ẹ̀ lọ. Ẹ ní pé ògiri yìí nìkan kọ́ ló mú dání. A rí ògiri lọ́tún, a rí lósì, a rí níwájú, a rí lẹ́yìn.
Àrí lósì, àrí lẹ́yìn, insha Allah.
Kó tó di pé àjà náà lè wá lè dúró lé lérí. Ẹ já mọ ògiri yìí báyìí nìkan ṣoṣo, ká ní abẹ́gbẹ́ àjà yìí ti lé ní.
Allah akbar.
Àtẹni tó fẹ́ gbàjà síbẹ̀, àtàjà náà ilẹ̀ ní gbogbo ń gbé bára wọn.
Insha Allah.
Jẹ́ wọ́n tó wá ní kó jẹ́ mùmínì òdodo tó ìfẹ́ ọmọlàkejì ẹ fẹ́ oore, ó wúlò fún Ọlọ́run, ó wúlò fún Islam, ó wúlò fún Ànábì wa Muhammad.
Allah. Sallallahu alayhi wa sallam.
Bèèlè ó fẹ́ wúlò fún ààrẹ torí tọ́lọ́run bá rẹ̀ náà àárí láàrẹ.
Allah. Allahu akbar.
Lórí méjì. Bẹ́ẹ̀ ọba tún tí ìyẹ́ tó jẹ́ tó kó lè mọ ìdá tó ń ṣe, wọ́n tó bá ń bínú oore lára ẹlòmíì, àbí òìfẹ́ ọmọ ìyá ẹ̀ fẹ́ oore àfi ìwọ, wọ́n nìkan ò lè dá nǹkan ṣe. Igi kan ò ní dágbó ṣe, wọ́n nìkan ò lè ṣe nǹkan kan.
Kì í dágbó ṣe.
Èèyàn náà ní òkun ẹ láfi jọ ṣe. Ọlọ́ọ̀bá Ànábì tún kọ́ alẹ́ kan sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam.
Ó ní mathalul mu'minina fi tawadudihim wa ta'atufihim wa tarahumihim kamathalil jasadil wahid idha ishtaka minhu 'udhun tada'a lahu sa'irul jasadi bis-sahari wal humma.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Wọ́n tó bá pèrè ní mùmínì òdodo, kó tó di gbàgbẹ́ wọlé ní mùmínì òdodo, ẹ̀mí yẹn ó gbọ́dọ̀ mọ́, ó gbọ́dọ̀ fúyẹ́, ó súnmọ́ Ọlọ́run bá débi ká ń gbé, ó máa fẹ́ ọmọlàkejì ẹ fẹ́ oore bó ṣe ń fẹ́ fún ọ rẹ̀.
Allah.
Ó yẹ kó mà ká ń gbé àpèjúwe yìí lọ́dọ̀ àwa Ọlọ́run, wọ́n pẹ̀lú ọmọlàkejì ẹ tó ń fẹ́ fẹ́ oore nì, ó yẹ kẹ́ dà gẹ́gẹ́ bí abala kan ṣoṣo.
Allahu akbar.
Eríkì ara bá ṣe wà báyìí, ìdá ṣẹ́kẹ̀ mi nù ọdún lẹ́yìn tó ṣe ká ń gbé bí eríkì ara kan ṣoṣo bá bẹ̀ sí rí ìnira báyìí, gbogbo eríkì ara yòókù ni máa ń rí ìnira.
Nira. Allahu akbar.
Inú ìnira tó ọmọ ìyá ẹ wà tí ò bá já sí ìnira fún ẹ, a jẹ́ pé ìmọ̀nù ò pa yín pọ̀.
Allahu akbar.
Billahi la ilaha illa huwa. Ọ̀rẹ́ tí ọmọ ìyá ẹ ń fẹ́ tí wọ́n wá ń kọ díẹ̀, tó bá jẹ́ pé kóore náà ó fò ó dá ló jẹ́ ìdùnnú tiẹ̀ wà láì ìmọ̀nù ò pa yín pọ̀. Tẹ́tọ̀ bá ní ìmọ̀nù àjẹgbẹ́ wọ̀ ní ìmọ̀nù tiẹ̀.
Allahu akbar.
Àmọ́ tó bá ní ìmọ̀nì, ọgbọ́dọ̀ màkà ní pé oore yìí tọmọ ìyá mi ń wá yìí lọ, èmi náà mò ń fẹ́ irú oore bẹ́ẹ̀ fúnra mi. Bí irú oore bẹ́ẹ̀ bá ń rìn sọ́sẹ̀ kárí tèmi náà, inú mi ó dùn, ń gbìyànjú pé kó tẹ̀ mí lọ́wọ́. Ọgbọ́dọ̀ yọnu kò ṣàdúrà fọmọ yẹn pé oore náà o, Ọlọ́run dákun jẹ́ ó tẹ̀ lọ́wọ́, ò ní bàjẹ́.
Allahu akbar.
Gbogbo àti gbogbo tó bá lè ṣe láti lẹ́yìn fún kóore náà kó fi tẹ̀ lọ́wọ́ náà ló ṣe. Nígbà náà ló tó wúlò fún rẹ, ó wúlò fún Islam, ó wúlò fún Al-Qur'an, ó wúlò fún Ànábì, ó wúlò fún Ọlọ́run sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n mọ wọn náà máa lára rẹ̀ ń gbé òṣìṣẹ́ èèyàn gidi kan, èèyàn lásán nìyẹn, wọ́n sí nínú àwọn tọ́lọ́run bá fẹ́ lò.
Allahu akbar.
Tálùkọ́ àríwó yẹn pé minal mu'minina rijalun, àwọn ẹnìkan ń bẹ, àwọn làárí Ọlọ́run ń bẹ nínú àwọn mùmínì, àwọn èèyàn gidi kan ń bẹ táwọn Ọlọ́run bá gbà wọlé, àwọn sàmọ́rí, àwọn tó dúró sàn nínú ìgbàgbọ́ síwájú àwọn Ọlọ́run ọba, Ọlọ́run bá gbà wọ́n wọlé.
Min al-mu'minina rijalun. Allahu akbar.
Nítorí pé kí ni ìmánì pèsè ẹ̀ lára wọn.
Allahu akbar.
Ìmánì ṣe kí ni sẹ́?
Ó pèsè lára wọn.
Ó pèsè ẹ̀ lára wọn. Al-Qur'an ròyìn irú àwọn níbẹ̀ fún wa nínú Suratul Fath.
Insha Allah, a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
Naam.
Muhammadun Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffar ruhama'u bainahum tarahum ruk'an sujada yabtaguna fadlan min Allah.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar. Naam. Fadilan min Allah. Bàbá yẹn náà ti dá. Ọlọ́ọ̀bá ròyìn àwọn tó bá ànábì Muhammad gbé.
Muhammadu Rasulullah
Ká gbé ti Muhammad sẹ́gbẹ̀ẹ́ kan sallallahu alayhi wa sallam.
alayhi wasallam.
Àti mọ̀ pé òun ànábì Ọlọ́run ọba ní ẹ̀ṣà làwọn, àwọn àkàndá ẹ̀dá làwọn, ojúlówó ẹ̀dá Ọlọ́run ni ànábì Muhammad.
Sallallahu alayhi wasallam.
Ẹnìkan ò dá tó, ẹnìkan ò mọ́ tó. Muhammadu khairu khaliqillahi kullihi.
Muhammadu khairu khalqillahi kullihim
Wàlámù yudanuhu fi ilimin wala karami ayàtúbẹ̀.
wala karami.
Káwá wá sẹ́rí àwọn sábẹ́ àwọn tó bá ànábì Muhammad ló gbà sọ.
Sallallahu alayhi wasallam.
Àgbà walladhina ma'ahu.
Walladhina ma'ahu walladhina ma'ahum
Àwọn tó gbà fún ànábì tó ń wà pẹ̀lú ẹ̀.
Àwọn tó gba Ìsìlámù lọ́wọ́ ànábì.
Walladhina ma'ahum.
Àwọn tí ń tẹ̀lé Al-Qur'an pẹ̀lú ànábì.
Walladhina ma'ahum.
Àwọn tó gba Ọlọ́run bá gbọ́ lọ́wọ́ ànábì Muhammad.
Walladhina ma'ahu ashidda'u 'alal kuffar.
Ruhama.
Ruhama'u bainahum.
Ọlọ́run ní ẹ̀gbọ́n bá òun ṣe lògbà pẹ̀lú ra wọn ni.
Ruhama'u bainahum.
Ọmọ nífẹ̀ẹ́ sí ara wọn ni.
Ruhama'u bainahum.
Ọmọ káànú ara wọn ni.
Ruhama'u bainahum.
Ọmọ ṣe sùúrù pẹ̀lú ara wọn ni.
Ruhama'u bainahum.
Ọmọ ṣàforíjì fúnra wọn.
Ruhama'u bainahum.
Ọmọ ń ṣe àmójúkò fúnra wọn.
Ruhama'u bainahum.
Ọmọ ń yẹ́fì ara wọn.
Ruhama'u bainahum.
Ọmọ ń tẹ ọlọ́jọ̀jọ̀ ara wọn. Ọmọ ń kí ara wọn.
Ruhama'u bainahum.
Ọmọ ń gba ọ̀rọ̀ ara wọn dùn ní.
Ruhama'u bainahum.
Ọmọ ń nífẹ̀ẹ́ sí oore fúnra wọn.
Ruhama'u bainahum.
Wọn ìbínú oore ara wọn.
Ruhama'u bainahum.
Gbé mọ́mọ́ kan gbé tóore bá kan ọmọ ìyá òun lóore náà kan.
Allahu akbar.
Tóore bá kan òun ọmọ ìyá òun náà lóore náà tún kàn.
Allah. Walladhina ma'ahu ashidda'u 'alal kuffar.
Gbogbo alápapọ̀ l'Al-Qur'an ròyìn wọn síbẹ̀ yẹn. Àti àwọn ará Mẹ́kà àti àwọn ará Mọ̀dínà, gbogbo alápapọ̀ ní sàbẹ́ l'Al-Qur'an ròyìn wọn síbẹ̀ pé wọ́n máa ń nífẹ̀ẹ́ sí oore fúnra wọn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ló sì máa ń ní fún ọmọlàkejì wọn.
Ruhama'u bainahum.
Wọ́n yìí níra wọn nínú.
Ruhama'u bainahum.
Wọ́n yìí bínú ara wọn.
Ruhama'u bainahum.
Wọ́n yìí kéta ara wọn.
Ruhama'u bainahum.
Wọ́n yìí pẹ̀ka ara wọn.
Ruhama'u bainahum.
Wọ́n yìí lé aburú ara wọn.
Ruhama'u bainahum.
Wọ́n máa ń wá oore ara wọn ní.
Ruhama'u bainahum.
Wọ́n máa ń tún ọ̀rọ̀ ara wọn ṣe ní.
Ruhama'u bainahum.
Wọ́n máa ń ran ara wọn lọ́wọ́.
Ruhama'u bainahum.
Wọ́n máa ń dunnú sí oore ara wọn.
Ruhama'u bainahum.
Wọ́n máa fẹ́ra wọn fẹ́ oore.
Ruhama'u bainahum.
Gbogbo alápapọ̀ nìyẹn. Ẹ̀dá ẹ̀yìn sọlọ́dọ̀ àwọn nsọ̀rọ̀ ará Mọ̀dínà.
Allah.
Àlùkùránì tó wá ṣàdáyẹrí wọn lọ́tọ̀. Ó ní walladhina tabawwa'u ad-dara wal iman.
Walladhina tabawwa'u dara wal iman ilayhim.
Dara wal iman ẹ̀ wọ́n ṣe kó fa. Ó ní yuhibbuna man hajara ilayhim wala yajiduna fi sudurihim hajatan mimma utu wa yuthiruna ala anfusihim walau kana bihim khasasa.
Allahu akbar. Khasasa.
Tààrà Mọ̀dínà tó alẹ́ kan sí. Àwọn tó tẹ́wọ́ tó ń gbà Nábì Muhammad lálejò.
Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Àwọn tó gba àwọn ará Mẹ́kà lálejò. Wọ́n ṣe mímọ́ pẹ̀lú wọn débi wípé kí ni sẹ́ gbogbo ohun tí ànábì bá fún ọ ní èrè jẹ ogun ìmọ̀ tẹ́ wọn lọ́rùn.
Allahu akbar.
Kánábì máa ń fún àwọn ará Mẹ́kà ju àwọn lọ ìmọ̀ tẹ́ wọn lọ́rùn. Kọ́dà ìjọ tí nǹkan èrè jẹ ò bá sí, wọ́n máa ń múnú dúkìá ara wọn. Wọ́n máa pín sí méjì, wọ́n fọ ará Mẹ́kà lọ́kàn.
Allahu akbar.
Èwo ló ga tó gbọ́ níyàwó méjì, ó kọ̀ kan lẹ̀, wọ́n ní ká ará Mẹ́kà fẹ́ kan.
Allahu akbar.
Ẹjọ́ nílẹ̀ ó pín sí méjì, ará Mẹ́kà wá gbé kan, wọn náà máa rokun bẹ́ẹ̀. Wọ́n bá fẹ́ wọn fẹ́ rìn jẹ́ ó ṣe bẹ́ẹ̀.
Allahu akbar. Ó ń fẹ́ràn ni.
Bó làwọn lè ní wà, bó làwa wà.
Ruhama'u bainahum.
Àlùkùránì ròyìn pé yóò rí bẹ́ẹ̀ fún wọn nítorí pé kí ni ta ni wọ́n ń tẹ̀lé?
Allah.
Ta ni wọ́n ń tẹ̀lé tọ̀rọ̀ wọn fi rí bẹ́ẹ̀?
Allah Muhammad.
Àwọn lè tẹ̀lé Al-Qur'ani, wọ́n tẹ̀lé Ọlọ́run, wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ta la Ànábì Muhammad tó máa?
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ròyìn Ànábì Muhammad fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ó ní laqad ja'akum.
Laqad ja'akum rasulun min anfusikum.
Ẹ ṣe.
Azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim.
Mu'minina ra'ufur rahim. Ọlọ́run ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó ní ẹ ṣe wájú ní tẹ̀yìn wo.
Laqad ja'akum.
Ẹni tó kọ́ wa, ẹni tí ń rè wá, ẹni tí ń dà wá jẹ ilé ẹ̀ láwò, ìwà ọwọ́ ẹ̀ láwò láfi wà fi jọ́.
Allahu akbar.
Tọmọlẹ́kọ̀ wọ̀ bá fi wà fi jọ àfa inú òbí àfa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ ọba jọ bàbá tó bí àdánù ni.
Inú òbí bàbá.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ àṣàbẹ́ náà lẹ́kọ̀ọ́, tó nù wọ́n ní ẹ̀kọ́ ayé, ẹ̀kọ́ ìmọ̀, tí ń dà wọ́n, tí ń rè wọ́n ní.
Sallallahu alayhi wa sallam.
Ìwà ànábì náà nìkan wo.
Allah akbar.
Kí lọ́lọ́ fi ròyìn ànábì náà? Ó ní azizun alayhi ma anittum.
Azizun alayhi ma anittum.
Harisun alaykum.
Harisun alaykum.
Ó ti tó.
Harisun alaykum.
Gbogbo ohun tí ó bá já sí ìnira, gbogbo ohun tí ó bá já sí ìpara, àdánù fún àwọn ìjọ òun, ànábì Muhammad sallallahu alaihi ìmọ̀ bànújẹ́.
Sallallahu alayhi wa sallam. Harisun alaykum.
Ìmọ̀ wọn ọ̀nà kó má rí bẹ́ẹ̀ fún wọn. Azizun alayhi ma anittum.
Azizun ma anittum.
Gbogbo ohun tẹ́ ṣe tí ó fa eré ibú fún yín, tọ̀rọ̀ yín ó bàjẹ́, tọ̀rọ̀ yín ó túká, tọ̀rọ̀ yín ó dàrú, tọ̀rọ̀ yín ò ní ṣe é ṣe mọ́, ìmọ̀ bà ànábì inú jẹ́.
Azizun alayhi ma anittum.
Ànábì yóò wá sọ fún yín, yóò kì í nílọ̀, yóò ṣe wáàsí fún yín, yóò jágbe mọ́ yín, ẹ má débẹ̀, ẹ má ṣe báyìí fúnra yín, ẹ má ṣe báyìí.
Allah.
Harisun alaykum.
Harisun alaykum.
Gbogbo ohun tẹ́ wàá ṣe tẹ́ fi ṣoríire,
Harisun alaykum.
tẹ́ fi rojú rẹ Ọlọ́run, tẹ́ fi rí ọ̀run wọ̀, tẹ́ fi sùn rere, tí ọ̀rọ̀ yóò fi da, tí ọ̀rọ̀ yóò fi da, àbí tẹ́ fi ní agbára, tẹ́ fi lọ síwájú.
Harisun alaykum. Harisun alaykum. Harisun alaykum.
Àfi káànábì náà máa fẹ́ yín fẹ́.
Bil بالمؤمنين رؤوف رحيم.
Lára òfò gbogbo ànábì Ọlọ́run ọba pápátá, ma arsalallahu min nabiyyin illa wa dalla qawmahu ala khair ala kulli khairin ya'lamuhu lahum wa hadharahum min kulli sharrin ya'lamuhu lahum.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Gbogbo ànábì Ọlọ́run ọba tó Ọlọ́run bá fi ránṣẹ́ sílẹ̀ ayé, wọ́n fi ọ̀nà oore kan lẹ̀ láì tọ́ àwọn ìjọ wọn níkà lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi ọ̀nà aburú kan lẹ̀ láì kí àwọn ìjọ wọn nílọ̀ gbẹ̀mọ́ débì ọ̀rọ̀ yìí yóò bàjẹ́ níbẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ náà ni kò yẹ káwa náà ká wà ká ṣe kí ni ká fẹ́ ra wa fẹ́ rí.
Allahu akbar.
Àbíra wa léèrè ń gbé ta ní fẹ́ yàn fẹ́ rí. Bó bá rí ẹnìkan tí ẹ̀mí ẹ̀ mọ́ tóun náà gan dá a mà lára rẹ̀ tá sì dá a mọ̀ bẹ́ẹ̀ pé mọ́ fẹ́ yàn fẹ́ rí, ẹ jẹ́ ìfẹ́ iná pé mùmí ní òdodo.
Allahu akbar.
Mùmí ní kíni? Mùmí ní òdodo ni.
Òdodo ní.
Gbogbo ẹnikẹ́ni tí ẹ̀mí ẹ̀ kì bá dunú sí oore ẹlòmíì mi mẹ́ o, àmọ́ wọ́n gan mọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òkùnkùn ikùn kó nínú mọ́ rẹ̀, wọ́n gan mọ rẹ̀.
Kó nínú máa manú.
Kéta ìbínú erí ẹ̀gàn kò gbọ́dọ̀ dá fún, àfi kó bàjẹ́.
Allah.
Kí ló dé pé òun ló tún kà? Àfi kó mọ̀ wo òun wo Islam, wo Ọlọ́run, wo Al-Qur'ani, wo Ànábì Muhammad.
Allahu akbar. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Tóun bá ń ṣe fún òun tó sì jẹ́ kan nínú àwa mùsùlùmí, agbára náà ta ló ní?
Allah.
Àwa mùsùlùmí la ní.
Bẹ́ẹ̀ni.
Àwa mùsùlùmí la ní.
Àwa la ní.
Ta ló ní? Al-Qur'ani ló ní. Ànábì Muhammad ló ní. Tó bá ń gbógun ti ẹni náà kó lè má tọ́ sí àtẹ́gbẹ́ òun gbógun ti Ọlọ́run, òun gbógun ti Ànábì Muhammad, òun gbógun ti Al-Qur'an, òun gbógun ti Islam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ẹ wá rí àwọn mùmínì òdodo, bọ́n bá ṣe máa ń ṣe àtìlẹ́yìn fúnra wọn nílé ayé ń bí, tó máa ń fẹ́ra wọn fẹ́re, bọ́n bá sí láyé mọ́, ó tún máa ń fẹ́ra wọn fẹ́re.
Àmín. Allahu akbar.
Àpèjọ ń bẹ ní Al-Qur'an, wala tahsabanna.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون.
Naam. Yurzaqun. Ẹ máa ń ṣe farihina. Ẹ ṣe Allah. Allah. Wala hum yahzanun. Akànnì ẹ̀, àwọn tí a jọ ń ṣe Islam nílé ayé ń bí nígbà yà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìmánu dà wá pọ̀, òdodo dà wá pọ̀, ìfẹ́ Ọlọ́run bá dà wá pọ̀, la fi ń jagun Ọlọ́run. Àwọn kan wá lọ sójú ogun náà jọ lọ ni Ọlọ́run wa kọ ikú mọ́ àwọn lẹ́yìn wọ́n tẹ́ sí ojú ogun, wọ́n kúkú ṣẹ̀hídí.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n ti wá lọ sọ́dọ̀ Ọlọ́run tán, mà tó ń débẹ̀ yẹ́sẹ̀bṣirúnà before tí àbí
يستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم فرحين بما آتاهم الله من فضله.
ẹni fàríhìnà fàríhìnà ibẹ̀ ní gbàgbé. Gbàtí ikú gbà ọ́ lẹ́yìn ní lọ tó ń lọ sọ́dọ̀ Ọlọ́run, tó ń dẹ́dọ̀ Ọlọ́run ọba tẹ́ ní òde ọ̀run, tó wá rí ọlá, tó rí ìkẹ́, tó rí ìgbádùn, tó rí ìgẹ̀, tó rí fàájì tọ́lọ́run bá palẹ́sẹ̀ kalẹ̀ fún àwọn táwọn ń gbádùn nínú ẹ̀.
Allahu akbar.
Kí ló ṣẹlẹ̀?
Allahu akbar.
Wọ́n rántí mọ́bọ̀, wọ́n rántí àwọn ọmọ ìyá wọn tó kù lẹ́yìn tí mọ́nù dá àwọn papọ̀ táwọn jọ ń ṣe òdodo ẹ̀sìn náà pẹ̀lú Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn lọ sójú ogun, Ọlọ́run wá kọ eléyìí máa àwọn ti wọnú ìkẹ́ báyìí. Ó wá kọ àwọn ọmọ ìyá àwọn kan lẹ́yìn táwọn ò tí ì wá, wọ́n máa ṣàdúrà ránṣẹ́ sí wọn.
Allahu akbar. ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم.
Min khalfihim, ọmọ arántí àwọn ọmọ ìyá àwọn tó kù lẹ́yìn. Ẹ mọ̀ wo ọlọ́gbẹ́gbà tó wà nílé ayé, wọ́n ti sábà máa fẹ́ ra wọn fẹ́ oore.
Allahu akbar.
Nígbà tó wá sí láyé mọ́, ìwà náà tún kù lára wọn, ìmọ̀nì náà ń bẹ lára wọn, wọ́n tún wá ń fi oore fi rántí àwọn ọmọ ìyá wọn tó kù láyé.
ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون.
Khalfihim Allah now wala hum yahzanun. A máa ṣàdúrà ránṣẹ́ sí wọn pé wọ́n lọ́hùn o, alágbájá báyìí làkàṣègbè lámọ̀rin, àjọ ń ja ogun Islam náà bọ̀ wá ni àwọn èèyàn nìyẹn, wọ́n gbà fún wọn lọ́wọ́ ọba, àjọ dúró ti Alukurani, àjọ dúró ti Anabi Muhammad.
ألا خوف عليهم. Allah. Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ sáré pé àwa wá kẹ́ báyìí, ó kọ àwọn lẹ́yìn ní lẹ́yìn ọlọ́dà kan jẹ́ kẹ́yìn wọn bàjẹ́ o.
ألا خوف عليهم.
Báwa fún wọn ní akíyan kan.
ألا خوف عليهم.
Bí ogun míì bá wa, má jẹ́ kán sá o Ọlọ́run, má jẹ́ kí ìbẹ̀rù ó jà wọ́n o,
ألا خوف عليهم. ألا خوف عليهم.
kí wọ́n láyà dáadáa.
ألا خوف عليهم ولا هم يحزنون.
Wàláhùn láhùn, má jẹ́ kán bara jẹ́ lérí ẹ̀yìn tó ń fẹ́ filẹ̀ ìyàwó àtọmọ o, kí wọ́n láyà, kí ìdùn kí àtiwá pàdé pẹ̀lú Ọlọ́run bá Kó jọ wọn lójú, kó dùn mọ́ wọn ju ayé lọ. Nígbà náà káwọn náà lè ṣe kí ni?
Yastabshiruna bi ni'mati minallahi wa fadli.
Ẹ̀hẹ́n, mọ́ bọ̀. Nígbà náà káwọn náà lè tètè wá, kó wọ́n bá wa nípìn nínú ìkẹ́ ńlá àti ìgbádùn ńlá tá à ń gbádùn lọ́wọ́lọ́wọ́ yìí báyìí.
Yastabshiruna bi ni'mati minallahi wa fadli.
Ó gbádùn mi dáadáa ṣe tó bá gbàgbọ́ yé mi.
Yastabshiruna bi ni'mati minallahi wa fadli.
Minallahi wa fadli. Àwọn ti dọ̀dọ̀ Ọlọ́run, wọ́n ti ń lo nímọ̀, wọ́n ti ń lo ìkẹ́, wọ́n ti ń lo ìgbádùn, wọ́n ti ń lo ìgẹ̀, wọ́n ń lo fàájì, wọ́n ń lo adùn lọ́dọ̀ Ọlọ́run. Àwọn arántí àwọn ọmọ ìyá àwọn táwọn jọ ń ṣe báyìí lánàá tó kù láyé, àwọn ń ṣàdúrà ránṣẹ́ sọ pé à Ọlọ́run ìgbádùn yìí o, má ṣe é léèwọ̀ fún àwọn ọmọ ìyá wa o.
Allah akbar.
Jẹ́ káwọn náà pípi tá a gbà fi wá wá síbí kí àwọn náà láyà, má jẹ́ kí ìbẹ̀rù ọmọ àbí ìyàwó kó máa bà wọ́n, kó máa ṣe mọ̀jà màsá, kó máa ṣe ẹsẹ̀ kan wájú méjì lẹ́yìn, kí wọ́n láyà bó ṣe kí àwọn náà láyà tàbí jáde sí ọ̀dọ̀ wa Ọlọ́run bàbá yìí.
Àmín. Allah akbar. ألا خوف عليهم ولا هم يحزنون.
Naam.
يستبشرون بنعمة من الله وفضل وأن الله لا يضيع أجر المؤمنين.
Naam. Jẹ̀rán mọ́mìnì Ọlọ́run kan tètè wá.
وأن الله لا يضيع أجر المؤمنين.
Ayọ̀dé ọ̀hún àjẹrà lè mọ́mìnì. Kọ́ tètè wá kọ́ bá wa ń bì kájọ máa lúwẹ̀ẹ́ nínú ìkẹ́ náà.
الله أكبر.
Ẹwà àwọn tó mùsùlùmí òdodo ni o. Bó ṣe gbọ̀ràn ara wọn dùn tó nífẹ̀ẹ́ sí ara wọn tó wà nílé ayé ń bí.
الله أكبر.
Gbà tó ń kú tán, wọ́n tún wá rántí àwọn ọmọ ìyá wọn tó tún kù lẹ́yìn.
الله أكبر.
Ẹ wá ní èmi pẹ̀lú ẹ tá wà nílé ayé tá wúlò fọlọ́.
الله أكبر.
Ẹlòmí Al-Qur'an wọn gbé ní amwatun ghayru ahya wa ma yash'uruna ayyana yub'athun. Àti ẹlòmí kàtẹ́ ti kú sáyé, ọ̀hún tí ìlọgbẹ́ sí ni.
يبعثون. الله أكبر.
Pàtó wà láyé tó wúlò fún Ọlọ́run, ó wúlò fún Islam, òun kí Al-Qur'an lẹ́nu, òun kí àdìsí Ànábì wa Muhammad.
الله. صلى الله عليه وسلم.
Kò sí lára ẹ, kò sínú ẹ̀mí ẹ, kò sínú ọkàn ẹ, kò sínú wà ẹ.
الله أكبر.
Al-Qur'an nǹkan fún wa pé ká má kéta ara wa, ká má bàtà ara wa jẹ́, ká má lé aburú ara wa, ká má tọpinpin ara wa, ká má ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́yìn ara wa. Wọ́n ni wọ́n sì ń ṣe. Àwọn la sì ń ṣe wá sí ẹ̀ lójoojúmọ́.
Ah, Allah. Allahu akbar.
Ǹjẹ́ òun ló fẹ́ nífẹ̀ẹ́ sí ọmọ làkejì ẹ̀ náà tó fẹ́ fẹ́ oore? Wọ́n àwọn sábẹ́, wọ́n fẹ́ràn fẹ́ràn onílé ayé ń bí. Wọ́n sí mọ́sẹ̀, wọ́n tún ń tọrọ oore ránṣẹ́ sí ara wọn. Kí àwọn tó kù lẹ́yìn náà kó wá bá àwọn nínú oore náà.
Allah. Allah.
Náà bàbá, ǹjẹ́ àwọn lẹ́yìn ni wọ́n kú?
يستبشركم الله.
Àwọn lẹ́yìn ò kú.
Òkú.
Àwọn lẹ́yìn àlàyé.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا
Mọ́ ń bọ̀ àfà. Ẹ ṣe ìyàmùwátà. Àwọn lẹ́yìn ṣe òkú. Báyìí kún máa hàyà.
بل أحياء عند ربهم يرزقون.
Yurizakun. Àwọn eléyìí ń bẹ lábẹ́ mi ju èmi pẹ̀lú ẹ lọ.
بل أحياء عند ربهم يرزقون.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ wá àwọn sábẹ́ àwọn ànábì Muhammad. Kò mọ lẹ́yìn àwọn sábẹ́ nìkan wọn.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn kẹ́ni tó bá ṣe mímọ́ pẹ̀lú ara wọn. Al-Qur'an sọ níbi kan mẹ́gbẹ́, ó ní al-akhillau yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin.
إلا المتقون.
Gbogbo àwọn tí ìfẹ́ rìkíṣí, ìfẹ́ jàǹbá, ìfẹ́ aburú ló pa ọ́ pọ̀ nílé ayé ń bì. Bó bá dọ̀la lìkìyámà, ọ̀tá ni wọ́n jẹ́ sí ara wọn. Illa al-muttaqin.
الله أكبر. إلا المتقين.
Àyàfi àwọn tí ìbẹ̀rù Ọlọ́run bá ló pa wá pọ̀, ìṣe mímọ́ ló pa wá pọ̀, ìnífẹ̀ẹ́ sí ara wa ní tòdodo, ká fẹ́ra wa fẹ́ oore, ká lè jọ nágbára papọ̀, ká ṣàtìlẹ́yìn fún Islam àti Ànábì wa Muhammad.
الله أكبر. صلى الله عليه وسلم.
Eléyìí ló pa wá pọ̀. Àwọn eléyìí tó máa ń bẹ lóde ọ̀run, wọ́n wúlò fúnra wọn. Tí gbogbo àbá tí ìpàdé lọ́hùn, àwọn tó bá wà lọ́hùn, ọmọ wúlò ránṣẹ́ sí àwa tá wà nílé ayé ń bí.
الله أكبر.
La ilaha illallah.
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Bẹ́ẹ̀ náà ni àwọn náà ta ṣẹ́kù lẹ́yìn wọn, àwọn náà tún mọ wúlò ránṣẹ́ sí wọn. Nítorí pé kí ni Al-Qur'an gbé inna nahnu nuhyil mauta wa naktubu ma
موتى ونكتب ما قدموا آثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
fi imamin mubin. Èyí táwọn ṣe iṣẹ́ bá bàbá kan ló lànà ẹ̀ kalẹ̀ ni wọ́n tọ́ kalẹ̀. Gbogbo ọ̀nà rere tí àwọn bàbá náà là kalẹ̀, gbogbo àwọn tá a bá ń tọ̀nà náà lẹ́yìn wọn ni wọ́n tún máa kọ́ ládàá ẹ̀ fún wọn.
الله أكبر.
Tí kò sì ní dí tiwa náà, kò ní dá tiwa náà dúró. Èyí tó ti ṣe wá lọ tẹ́lẹ̀ ni kò ní bàjẹ́, wọ́n tún máa gbà mí fi kún ni.
إن شاء الله.
Ọlọ́run dákun yá wúlò fúnra wa.
آمين.
Jẹ́ ká lè nífẹ̀ẹ́ sí ara wa, ká lè ṣe mímọ́ ìgbàgbọ́ sí ara wa.
آمين.
Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
آمين. صلى الله عليه وسلم.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Fúnra wa ń bọ̀rọ̀ bọ̀ nípa pé ká máa fẹ́ra wa fẹ́ oore àti sọ apá kan wá lọ.
Inshallah.
Ẹ wá rí nínú àwọn tí ń fẹ́yàn fẹ́ oore jù lọ, ẹni tí ń fẹ́yàn fẹ́ oore jù lọ náà ni àwọn ànábì Ọlọ́run ọba.
Jùlọ. Allahu akbar.
Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba pápátá tó bá ń bẹ láyé, wọ́n ń fẹ́ wa fẹ́ oore, wọ́n ń fẹ́ àwọn ìjọ wọn fẹ́ oore.
Oore.
Àwa tá àtún ìṣèjọ wọn náà, wọ́n tún ń fẹ́ àwa náà fẹ́ oore.
Oore.
Bọ́n bá tún sí láyé mọ́sẹ̀, wọ́n tún máa ń fẹ́ wa fẹ́ oore.
Allahu akbar.
Ọ̀dà àpèjúwe méjì ìmùwà fún tó fi màkà ń gbé àwọn ànábì Ọlọ́run, ìmọ̀fẹ́ ni fẹ́ oore àdámọ́ ló jẹ́ lára àwọn ànábì Ọlọ́run.
Allahu akbar.
Wọ́n tí kò bá sí ẹ̀mí bẹ́ẹ̀ lára ẹ, màkà ń gbé kékeré báyìí bí ń tí kóró kan nínú ìjẹ́ ànábì Ọlọ́run sí lára ẹ.
Allahu akbar.
Bára kọ́ Al-Kùránì ṣe rí, tó o bá fẹ́ lòmíì fẹ́ oore, àfi ara ẹnìkan náà ló mà. Kọ́dà o tó wá ní àníyàn pé kó mọ bá tẹ̀lómìí jẹ́, ẹ̀jẹ̀ Ṣètánì ló wà lára ẹ̀, ó bá ha Kùránì ṣe.
Ah ah. Oh oh. Allahu akbar.
Torí àwọn ànábì Ọlọ́run ni ẹ̀jẹ̀ dáadáa yẹn, ẹ̀mí dáadáa wà lára wọn, débi pé gbà tó ń tún sí láyé mọ́ ni ó tún wà lára wọn bẹ́ẹ̀.
Allahu akbar.
Àpèjúwe àkọ́kọ́, ká lọ sọ́dọ̀ ànábì Musa
Alayhi salatu wa salam.
alayhi salatu wassalam. Níjọ́ tí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó lọ sí pàdé pẹ̀lú Ọlọ́run ní òkè sẹ́mà keje, nígbà tí ń padà bọ̀, wákàtí ìrun kọ̀ọ̀kan kọ̀ọ̀kan 50, ṣèkàntà 50 lọ́lọ́run bá gbé fún àná, kì í ṣe 50 araka o, 50 wákàtí, àṣùbà ọ̀tọ̀, àyílà ọ̀tọ̀, àlásàrì ọ̀tọ̀, bẹ́ẹ̀ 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 lámọ̀ kí títí yóò pé 50 ìrun tá fẹ́ máa kí ní ojúmọ́ fún Ọlọ́run.
Àádọ́ta. Wákàtí. Ọ̀tọ̀. Ọ̀tọ̀. Allah. Allahu akbar.
Bẹ́ẹ̀ lànàbì gbàgbọ́ ó gbàgbà látọ̀dọ̀ Ọlọ́run tí ń bọ̀ wá, ó pàdé pẹ̀lú ànábì Musa alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
Ànábì Musa wá ń bi léèrè pé arákùnrin wa, ẹ̀rù ẹ wíwo díẹ̀, kí ló mú dání? Ìrun mélòó Ọlọ́run kan fún àwọn ìjọ ẹ? Ó ní 50 ìrun lójúmọ́ ni. Ó sì béèrè kọ́ lúwa mi báyìí dínkù èyí pọ̀.
Allahu akbar. Allahu akbar.
Àǹfààní Ìsìráyílà tọ́lọ́run rán èmi sí, ẹ̀mí wọn kù ju àwọn ìjọ ẹ lọ, wọ́n dágbára ju àwọn ìjọ ẹ lọ. Ọlọ́run bá òrán mi tó bẹ́ẹ̀ sí wọn, wọn ò ṣe.
Wọ́n ṣe. Allahu akbar.
Dákun padà lọ sọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe dagídí o, bá mi lọ kúnlẹ̀ kó ti pẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé sọ fún kó bẹ́ẹ̀ dínkù díẹ̀ kó dákun gbé wá ti pa àwọn ìjọ ẹni sọ pé èmi ni mo rẹ́.
Allah.
Alayhi salatu wassalam.
Wassalam.
Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó padà lọ sọ́dọ̀ Ọlọ́run, ó lọ béèrè kọ́ Ọlọ́run ó dínkù, Ọlọ́run dínkù.
Sallallahu alayhi wa sallam.
Ó tún padà wá, Musa ní mélòó? Musa ní èyí tó wà yẹn náà tuntun pọ̀ jù, tún padà lọ kó tún dínkù.
Allahu akbar.
Ànábì Muhammad ń lọ lọ̀bọ̀ bẹ́ẹ̀ láàrin Ọlọ́run pẹ̀lú Ànábì Musa títí Ọlọ́run wá sọ di wákàtí 5.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Ànábì Musa tún fẹ́ dá padà, ó ní rárá o, ojú ni mo ti èèyàn ibi tó dé òun ò tún lè padà mọ́.
Ojú ní máa ti ọmọlúwàbí. Allahu akbar.
Tó bá kún kankan ní ìwọ náà wà lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́sọ̀ tó kù.
La ilaha illallah.
Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní hunna khamsun fil ada wa khamsuna fil ajr.
Sallallahu alayhi wa sallam. Alayhi wa sallam. Allah.
Torí wákàtí 5 náà lẹ́fì máa kí lójúmọ́, àmọ́ ẹ fi máa gba 50 ládá lọ́dọ̀ mi Ọlọ́run bá lójúmọ́. Nítorí ọ̀rọ̀ tèmi Ọlọ́run bá mo ti kọ́kọ́ sọ ní àárọ̀ ọjọ́ ní ìní yí padà mọ́.
Allahu akbar.
Tí mo ti fi ṣe ní 50 wákàtí nì, eré 50 náà ni yóò sì máa wà.
Allahu akbar. Allah.
Àmọ́ gbà tó bẹ̀rẹ̀ pé kí dínkù, wọ́n dínkù wá sí 5, yóò máa jẹ́ 5 nínú òǹkà. Àmọ́ ẹni tó bá kí 5 náà, ìmọ̀ fi san ní ẹ̀san ẹni tó bá kí 50 wákàtí ní ojúmọ́ kọ̀.
Àádọ́ta. Allah. Allahu akbar. Allahu akbar.
Ta ló ṣe yẹn fún wa?
Allah.
Ta ló ṣe?
Allah.
Ọlátani ọlá Musa alayhi salatu wassalam.
Allah. Sallallahu alayhi salatu wassalam.
Tí ẹ̀mí pé ká fẹ́ yẹn fẹ́ oore bẹ́ẹ̀ kò bá sí lára ànábì Musa ni, kò ní gbé kó sọ fún ànábì Muhammad pé kó padà lọ sọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Yóò ní ìyàkọ̀kan dùn sápò ààrẹ ni òun pẹ̀lú àwọn ìjọ tó àwọn ti parí tòun, àwọn ọ̀rọ̀ ọjọ́ tàwọn kó mọ kó òun pẹ̀lú ànábì àwọn pẹ̀lú ìjọ ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni. Allah. Allahu akbar. La ilaha.
Kódà bó wá jẹ́mi pẹ̀lú ẹ̀ ní ohun táfẹ́ ni gbé efifi ẹ ó ṣe fún bẹ́ẹ̀ dáadáa, àwọn ìjọ ẹ̀ ò ní lè ṣe nígbà náà, wọ́n ṣubú níwájú Ọlọ́run, wọ́n ṣubú òun pẹ̀lú àwọn ìjọ ẹ̀ kò ní yege.
Bibi. Allahu akbar.
Ǹjẹ́ ẹ̀mí tó wà lára ẹ̀mí pẹ̀lú ẹ̀ ni a sì nígbà jẹ́ ni Ọlọ́run, ànígbà jẹ́ mùmí ní òdodo.
Allahu akbar. Allahu akbar.
Ohun tí wọn ò rí ṣe kẹlòmíì máa rí ṣe, àbí tíbi tí wọ́n rí ṣe dé kẹlòmíì máa tó ẹbẹ̀ ló tún fẹ́ kọjá ẹ̀ tánu wọ́n fi èyàn fi jọ.
Ah ah. Allah. Allahu akbar.
Ọmọ Ádámọ̀ ni ẹ̀, àwọn táwa lẹ́ẹ̀ni ni ẹ̀, àìfẹ́ra afẹ́ oore.
Allahu akbar.
Bọ́ọ̀rẹ́ bá fẹ́ kẹ̀ nìkan báyìí, ọgbọ́n pé kó bọ́ ọmọ lọ́wọ́, kó mọ̀ kàn lọ́wọ́, kó fò dá, tó bá tẹ̀ lọ́wọ́ kó bàjẹ́ mọ́ lọ́wọ́, ẹ kó padà wá dàbí wọ̀ náà.
Allah. Allahu akbar.
Ibo ní mọ́nì náà wà lára tiẹ̀. La ilaha illallah.
Allahu akbar. Illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
Nígbà tó jẹ́ pé àlàyé ẹ tẹ̀mí kù lára ẹ pẹ̀lú kéwú bó ṣe wà nìyẹn, tó bá kú ńkọ́ kí ló bá dà ńgbà náà?
La ilaha illallah.
Ọlọ́run kò ṣàánú wa. Wọ àwọn ẹni rere, àwọn ẹni rere nínú àwọn sàábé tí wọ́n ṣe ànábì, Nígbà tó ń da nílé ayé lẹ́yìn ikú wọn, wọ́n bọ́n ṣe tún da tí ẹ̀mí wọn tún da ránṣẹ́.
Amina. Allah Allah akbar.
Wọ́n wá ànábì Ọlọ́run ọba wọ́n da nílé ayé, nígbà tí ò sí mọ́ wọ́n tún da. Ànábì Musa ò rántí àwọn ìjọ tiẹ̀ o, àwọn ìjọ ànábì Muhammad àpò wọn ní dùn sí.
Sallallahu alayhi wa sallam.
Tí wọn náà bá jẹ́ ẹni re bẹ́ẹ̀ ló yẹ kó wà látẹkùnú ìmọ̀.
Allah akbar.
Kọ́dà bí ẹni tá à ń bá wí ìbá ṣaburú kan sí ẹ, wọ́n má fa burú fi san fún. Ẹ in ahsana nasu ilaykum ahsantum wa in asau asatum walakin wattinu anfusakum in ahsana nasu an tuhsinu wa in asau an ta'fu.
Ahsantum.
Ẹ má fi bí fi san bí.
Ta'afu. Allah akbar.
Ẹ dákun, bí ẹ bá ṣoore fún yín, ẹ fòrè fi san. Bí ẹ bá ṣe ibi fún yín, ẹ̀yin ẹ̀yà fi ẹ̀, ẹ má fi ibi dà padà fún. Ẹ tún ẹ̀mí yín ṣe kẹ́ fòrè fi san fún ẹ̀yin ẹlẹ́kọ́tẹ́kọ́ ẹni náà, ẹ̀yin ní ipò ńlá fún yín lọ́dọ̀ Ọlọ́run.
Allah. Allah akbar.
Tànàbì Musa nìyẹn. Ẹ̀yin sọ́lọ́dọ̀ ànábì Ibrahim
Alayhi salatu wassalam. Alayhi salatu wassalam.
alayhi salatu wassalam. Pàtí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó bùṣe pẹ̀lú Ọlọ́run tí ń padà wá lọ sílé ayé, ó ya ọ̀dọ̀ baba ńlá wa Ibrahim lókè sámà.
Allahu alayhi wa sallam. Alayhi salatu wassalam.
Ànábì Ibrahim wá sọ fún pé akiri ummataka minni salam wa akhbirhum anna aljannata tayyibatu turba azbatul miyah wa annaha qi'anu wa anna ghirasaha subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar.
Allah. La wala ilaha illallah. Allahu akbar.
Ìrẹ́ Muhammad sallallahu ó ti bùṣe fẹ́ máa lọ sílé ayé.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bẹ́ẹ̀ ni bàbá, ọ̀dà ọba délé ayé bá mi kí àwọn ìjọ ẹ, àwọn ọmọ mi bá mi sálámọ̀ sí wọn pé mo kí wọn ránṣẹ́ o.
Allah.
Àwọn sọ fún wọn pé torí àlìjẹ́nà tó ń wò ní ilẹ̀ ọlọ́ọ̀rá ni, tayyibatu turba, ilẹ̀ tó dá ni, azubatul miyah, omi abẹ́ ẹ̀ náà sì dùn kò síyọ̀ nínú ẹ̀.
Ilẹ̀ tó lọ́ra. Allah akbar.
Bá gbé nǹkan síbẹ̀ ń gbé, bá gbé nǹkan síbẹ̀ ń gbé jáde lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ní jáde ní.
Wàhánà hakin àrùn àti já oko ẹ̀, ọkùnrin pé ká máa gbin nǹkan sínú ẹ̀ lọ́kàn.
Allah akbar.
Kí wọ́n sọ fún àwọn ìjọ pé kí ni kóróso tó fẹ́ gbìn sínú àlìjánà náà tí ó wàá gbé irúgbìn jáde lẹ́ni gbólóhùn o, gbólóhùn subhanallah walhamdulillah wàlá ilaha illallah Allahu akbar.
Allah. Subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar.
Iye tó bá lè wí ló jọ wọ́n ló jèrè ẹ̀. Arábìnrin sallallahu alaihi wasallam ó ní kò sí gbólóhùn kan tẹ́nìkan tó fẹ́ wí tó fẹ́ gba wájú gbólóhùn yìí níwájú Ọlọ́run àfẹni tó bá wí ju ẹnìkan lọ.
Wa alayhi wa sallam. Allahu akbar.
Ọgbà mi àfi kí ni àfẹni tó bá wí ju ẹnìkan lọ, eléyìí ni ó tó gbapò ńlá.
Àgbọ́yé bàbá, wíjú ẹnìkan lọ. Allahu akbar.
Ta ló ṣe bẹ́ẹ̀? Ànábì Ibrahim.
Alayhi salatu wassalam.
Ó fi ránṣẹ́ sí wa, ó fi ránṣẹ́ sí àwa ta ni? Àwa àlìhùmà Ànábì wa Muhammad sallallahu alaihi.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tí kò bá fẹ́ afẹ́re ńkọ́?
Kò lè wí.
Ẹ dákun, tí kò bá fẹ́ afẹ́re, òkú ẹ̀ là ń bá wí ẹ̀ kí ṣàlàyé o.
Kò lè wí fún wa.
Ká pé ìgbà táwọn eléyìí wà nílé ayé ńkọ́?
Allahu akbar.
Wọ́n tó wà láyé lẹ́ni tó lè wúlò fún èèyàn, wọ́n mọ nǹkan tó lè yọ ọmọlàkejì ẹ̀ kó nínú ìṣòro tó wà, ó sì yẹ fún.
Allah.
Ó wà pé pamọ́ bẹ́ẹ̀ tí yóò kú sérí ẹ̀.
Ah.
Arábìnrin sọ fún ẹ sallallahu alaihi man katama ilman uljima yawmal qiyamati bil lijamin minan nar.
Allahu alayhi wa sallam.
Ẹnikẹ́ni tó bá mọ ìmọ̀ kan tí ó wúlò fún ọmọ ìyá ẹ̀ nínú ìṣòro kan tí ó yọ kúrò, tí ó wá gbé ìmọ̀ náà jáde, ó gbé pamọ́ bẹ́ẹ̀ títí wàá fi kó kú bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, bó bá dọ̀la àlìkìyámà, àwọn irin tá a bá fi há àwọn ẹṣin lẹ́nu ni náà láti há lú ẹ̀ lẹ́nu.
Ah.
Inú náà ló gbé lọ gbé irin náà kúrò, nítorí pé kí ni ẹnu ẹ̀ tí ń ṣí bí màlúù ni kò wúlò fún lọ́dọ̀ àwa lọ́hùn ọba.
Allah.
Kí la fún ẹ ní ìmọ̀ náà fún?
Allahu akbar.
Àbí ẹbí nǹkan kan ni àbí ilé ayé bí iná ni wọn náà ti wá kọ.
Ayé náà ló ti kọ́.
Ya àwọn ànábì Ọlọ́run ẹ̀mí wọn dá pé kí ni wọ́n máa ń ṣe, kí ni wọ́n máa ń fẹ́ yàn fẹ́ oore.
Oore.
Dáadáa pẹ̀já fẹ́ra fẹ́ oore. Ẹni tó bá nígbàgbọ́ òdodo yóò ṣe kí ni? Yóò fẹ́ ọmọlàkejì ẹ̀ fẹ́ oore.
Oore.
Kájọ́ sọ ìpín ẹlẹ́kẹta nínú àwọn tí ń fẹ́yàn fẹ́ oore àti sọ tàwọn àfà, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn ẹni rere.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kejì ni àwọn kí ni àwọn ànábì Ọlọ́run. Ẹlẹ́kẹta, tani tó máa ń fẹ́yàn fẹ́ oore tó kọjá òbí tó bí ni.
Òbí. Allah.
Òbí tó bí ni. Níta bá lọ rí òbí kan tí ò tọrọ kọ́mọ ojú òun lọ, orúkọ oníkàgbé ní wí ń bí.
Ah, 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 ah. Allahu akbar.
Ọlọ́mọ ṣàwọn abẹ́ alẹ́ ṣàdúrà yẹn ẹja mi.
Àmín, Amina.
Àdúrà tí gbogbo àwọn òbí máa ń ṣe tẹ̀sí gbọ́ lẹ́nu àwọn ànábì Ọlọ́run ọba ní pé kí ni? Habuli min ladunka dhurriyatan tayyiba.
Tayyiba.
Habuli min ladunka waliya yarithuni wa yarithu min ali Yaquba waj'alhu rabbi
Ma yarisu min ali Yaqub rabbi radiya
rabbi la tadharni farda.
farda wa anta khairul warisin.
Ọlọ́run dákun fún wa ní ọmọ tí ó jogún wa, fún ọmọ tí ó dàbí àwa tí ó tún ju àwa lọ.
Àmín. Amina.
Lẹ́tí òbí kan ò bá tọrọ kọ́mọ ó tóun kó ju òun lọ, Ọlọ́run mọ́ ṣe àwa bẹ́ẹ̀.
Àmín.
Ǹjẹ́ ẹni tí wọ́n sábà fẹ́ ni fẹ́ oore jùlọ tó dénú náà ní ta ni? Náà ni òbí.
Nani òbí.
Àwọn Yorùbá bọ̀ ọ ní ọmọ ní iṣẹ́ ìdí bẹ̀bẹ̀ rẹ̀ káwá fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì.
Ká fi ilẹ̀kẹ̀ di ọmọ ẹlòmíì, ó
Ọ̀kan tún ni ẹ wà sí ni.
Allahu akbar.
Ọ̀dà pọ̀ bá tẹ̀ fẹ́ gbogbogbò èèyàn fẹ́ oore, ọmọ ẹ̀kọ́ bí ń kọ́. Ọgbọ́dọ̀ fẹ́ fẹ́ oore.
Bẹ́ẹ̀ni.
Kátó pé ọmọ ẹlòmíì náà ó fẹ́ fẹ́ oore túláàsì.
Allahu akbar.
Ibi tí àwọn òbí gbé ń fẹ́ ọmọ fẹ́ oore, kọ́dà kọ́ ọmọ náà wọ́n máa gbọ́ràn. Kọ́dà ọmọ náà wọ́n máa gbọ́ràn sẹ́.
Gbọ́ràn.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọmọ kan yìí burú ká ṣe kí ni? Ká gbé fẹ́kùn jẹ, àtàwọn ọmọ òsì.
Kò sí.
Àbọ̀wà.
Kò sí bàbá.
Àtàwọn ọmọ kan òsì.
Kò sí o.
Abáfọ̀ tún fi nà, àfòsì fífa mára. Wọ́n ní ọmọ iṣu sẹ́rí ìtàn fún ni káàbọ̀ bẹ̀rẹ̀ dà. Omi náà láfi ṣàn.
Fọ́ bẹ́ẹ̀ ni.
Kọ́dà kọ́ ọmọ náà má gbọ́ ohun tá à ń wí sẹ́, àní tìtorí ẹ̀ ká ṣépè fún, àní tìtorí ẹ̀ ká ṣubi sí lérí, àbí kí ni orí ẹ̀ náà la máa wá. Ọmọ arántí ànábì Nuha
Alayhi salatu wassalam.
Níjọ́ tí ọkọ̀ ojú omi ẹ̀ ó lọ títí títí wà lọ gún rí, ó wá wọ àárín gbogbo àwọn tó wọnú ìjọ náà, ó rí, ó sì mà dáadáa pé ó kú ọmọ kan tóun sọ fún jọ́nà pé yá bunayya irkab ma'ana wala takun ma'al kafirin. Ọmọ mi wá wọnú ọkọ̀ ojú omi yìí, dákun má sínú àwọn tó fẹ́ parẹ́ pọ̀ láwọn kèfèrí. Qala sa'awi ila jabalin ya'sumuni minal ma'. Ó ní bàbá tẹ́rí bá pé dáadáa, ẹ̀rìn gbọ́ ọkọ̀ ojú omi yàn fẹ́ kó yàn yọ lẹ́nu.
Allahu akbar.
Omi ń ṣẹyọ lábẹ́lẹ̀ ìràn láti sánmà yín wà lọ wọnú ọkọ̀ ojú omi torí òkè ńlá tó wà lọ́kànkan ní ibẹ̀ lòun ò sá lọ. Omi náà ò lè gágágá títí kó bá òun níbẹ̀. Ọlọ́run ní la asima al yawma min amrillah illa man Rahima rabbi. Bọ́ọ̀ bá wá bí ó parun ọmọ yìí báyìí, ẹnu ọ̀nà wà fahala baynahuma al-mawju fakana minal mughraqin. Ẹnu ọ̀nà wà kí ti bàbá náà máa ojú tọmọ náà lọ́kọ́ á gbọ́ kó wọnú ọkọ̀ ojú omi náà. Ọlọ́ni kí ìjì omi ńlá kan kó ṣẹ́yọ, ó yà wọ́n, ó gbé ọmọ náà lọ.
Allahu akbar.
Núhà wá lọ bẹ́ẹ̀ títí wá lọ gún rí. Ìwà sọ fún Ọlọ́run bá ń pé inna ibni min ahli wa inna wa'daka al-haqq.
Allah.
Wà lọ́wọ́ ọmọ mi, ó ṣàlùkáà ní fún mi pé gbogbo àwọn aráalé mi ló kó yọ pẹ̀lú mi nínú ọkọ̀ ojú omi náà. Ìkan nínú àwọn ọmọ mi tí ìmọ̀ rí ibà yìí ńkọ́ tí òun ò sí nínú àwọn aráalé mi ni. Àlùkáà ní wọ́ Ọlọ́run bá kì í sì í yẹ gbọ́lọ́mọ náà wà.
Allah.
Kí ló bá ànábì Núhà débẹ̀?
Allah, àánú ni.
Àánú.
Àánú ni.
Àánú pé ìfẹ́ ọmọ náà fẹ́ kí ni?
Ní oore.
Ìfẹ́ fẹ́ oore, kò fẹ́ kó jìyà eré ibú.
Insha Allahu akbar.
Tó ń bó ṣe màkà nígbà ọmọ náà, ó kù wá eré ibú tó. Àná wọn ajágbe mọ́ ni. Gbé innahu laysa min ahlika. Innahu amalun ghayru salih.
Allah.
Fala tas'alni ma laysa laka bihi Inni a'izuka an takuna minal jahilin.
ilmu. Jahilina.
Látẹ̀ntò ní lọ Núhà padà ń bẹ̀. Má dán o má.
Allahu akbar.
Má tún béèrè irú ẹ̀ mọ́. Ọmọ o. Ọmọ o ló ń béèrè. Ọmọ ẹ̀yẹn ni wọ́n fẹ́ fi wé àlìkáwà náà wà lọ́wọ́ bàtà ṣe. Ṣáà mú àlìkáwà níṣẹ́ ni. Àbí ọmọ lè yẹn ní. Ọlọ́mọ fọmọ bàánú jẹ́.
Amina.
Ọlọ́mọ jágbe máa nábì Núhà. Núhà sì máa mọ̀ dáadáa kó tó máa béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Kí ló sún débẹ̀? Àánú àti pé ń fẹ́ ọmọ náà fẹ́ oore. Ẹgbẹ́ tó ọmọ kan ò bá tiẹ̀ gbọ́ràn tí máa ń hùwà ìdá, òbí kan ò ní bínú títí pé kí ni kó bàjẹ́ fún ọmọ náà kó má dà fún un. Tànábì Núhà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ padà sí ìtàlẹ̀ ń bì ẹni tí ìṣe ànábì Núhà ń gbọ́.
Allahu Akbar.
Walladhi qala liwalidayhi.
Walladhi qala liwalidayhi uffin lakuma.
Allah.
Ata'idani
Ata'idani
an ukhraja wa qad khalat al-quruni min
qabli.
Wa huma yastaghithani Allaha
waylaka amin.
Inna wa'da Allahi haqqun.
Allah.
Fayaqulu ma hadha illa
asatirul awwalin. Àìmọye àwọn ọmọ lẹ́ni walladhi qala liwalidayhi
uffin
uffin lakuma. Àìmọye àwọn ọmọ nígbà ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Táwọn òbí ẹ̀ méjèèjì wọ́n máa sọ fún ọmọ pé àmín, ọmọ yìí bá wá gbà fún Ọlọ́run ọba. Wákàtí ẹ̀ létí Ànábì wa Muhammad. Ó tọrọ ní tí ànábì náà ń sọ yìí. Yá ṣiṣẹ́ fún àlìkìyà ó máa bàbá lọlé ayé náà padà wá lọ. Bàbá lọ tá àtún ní lọ mọ́. Bí ẹ̀ bá kú tán kò kú mọ́. Àwọn àgbẹ̀ǹdìde yóò máa wá lọlé ayé gbére kan lọ.
Walladhi qala liwalidayhi uffin lakuma.
Àwọn ọmọ irú àwọn ọmọ burúkú bẹ́ẹ̀ Ọlọ́run máa fi ọmọ bàánú jẹ́.
Àmín.
Ọmọ náà yóò máa sọ fún àwọn òbí ẹ̀ méjèèjì ń gbé uffin lakuma.
Uffin lakuma.
Ẹ̀yin ẹ̀jẹ̀ kóra ìdá sọ́run wọ bàbá pẹ̀lú àyà yìí.
Lakuma.
Ẹ jẹ́ sinmi, ẹ sinmi ẹnu yín.
Uffin lakuma.
Ẹ fọ ọmọ ẹnu yín dání.
Uffin lakuma.
Ọ̀rọ̀ ò lẹ́ ń sọ lẹ́nu tí ò dùn yẹn.
Lakuma.
Ẹ kó lọ́nà bá wa.
Uffin lakuma.
Ẹ jẹ́ gbọ́ràn, kò sí ọ̀rọ̀ ń bẹ̀.
Uffin lakuma.
Àwọn ọmọ tó bá ń ṣe ṣíọ̀ sáwọn òbí ẹ̀ méjèèjì, nítorí pé àwọn òbí náà sọ fún pé kó wá gba Ọlọ́run ọba gbọ́, tá a bá kú tá a gbé wa dìde, yóò máa sọ fún pé wà kọ́ di àtẹ̀yìn dání ni.
Àtàìdání ni an ukhraja wa qad khalatil quruni min qabli.
Ẹ̀yin wo kí ẹ̀yin ti lọ rí tẹ́bọ̀ ni, ẹ máa sọ fún pé bàbá kú tán gbé wa dìde, ìṣòro iṣẹ́ ń bẹ, àlìjáná ń bẹ, iná ń bẹ, òkùnkùn wà ní sàárè, ìyàwó ẹ̀ kò sí kankan bẹ. Qad khalatil qurunu min qabli.
Qad khalatil quruni min qabli.
Àìmọye ọ̀ká, àìmọye àwọn èèyàn tó ti ń kú, tó ti ń kú, tó ń kú láìmọye tó ti wá lọ ni. Tẹ́lẹ̀ nínú ọrí tó ti lọ tó padà wá. Tẹ́lẹ̀ tó ti rí tẹgbẹ́ tó dìde rí gbọ́dọ̀ fẹ́ gbé rí bí ọba ti kú ó ti lọ náà náà ni.
Allahu akbar. Ukhrija ukhraja wa qad khalatil quruni.
Tiẹ̀ dé gbé.
Allahu akbar.
Àtẹ̀yìndání ní anu kúrọ́jà.
Àtàìdání ni an ukhraja wa qad khalatil qurunu min
Min qabli. Àìmọye àwọn tó ti kú síwájú wa ni, tá ló ń ti gbé dìde rí? Ọ̀dà ẹgbẹ́ nìkan dìde nínú àwọn tó ti kú wa lọ kó lè gbà yín gbọ́. Àwọn òbí náà máa sọ kí ni?
Wa huma yastaghithani Allaha waylaka
Waylaka amin. Bàbá àti ìyá àwọn ní tìtorí ẹ̀ bínú sí ọmọ náà. Yẹ́sìtẹ̀kì sanilá. Bàbá àti ìyá wọn máa fọ̀ ọ̀sán àtòru.
Yastaghithani Allah.
Ọ̀gbọ́n mi. Bàbá àti ìyá sẹ́ wọ́n máa ṣe kí ni? Wọ́n máa fi ọ̀sán àtòru wọ́n fi máa tẹ́wọ́ síwájú Ọlọ́run. Wọ́n máa bẹ Ọlọ́run bá pé wọ́n Ọlọ́run dákun bá pẹ́ ọmọ yìí báyìí bọ́. Dákun jẹ́ kọ́ ọmọ yìí báyìí gbọ́ ohun tá à ń wí. Dákun jẹ́ kọ́ ọmọ yìí báyìí gbọ́ ohun tá à ń wí. Wọ́n jẹ́ ó ṣe rí ibú. Wọ́n jẹ́ ó nu. Má kakún kèfèrí. Má ṣe ní ẹni ìyà lọ́la.
Wa huma yastaghithani Allah waylaka amin.
Wẹ́. Wọ́n máa sọ fún ọmọ yìí, Ọlọ́run ní jẹ́ kí rí ẹ ó burú. Dáadáa ẹ̀ là ń fẹ́ kò yẹ ẹ sí ni Ọlọ́run ó pè é bọ̀. Wọ́n yín lákà gbogbo ohun tí máa ń yọ ẹlẹ́nu ni Ọlọ́run dá kí náà padà lẹ́yìn.
Waylaka amin.
Èyí táwọn wí fún èyí ló padà wá gbọ́ o.
Waylaka amin.
Ọgbà Ọlọ́run ọba gbọ́.
Waylaka amin.
Ọ̀rọ̀ Ànábì Muhammad yóò wọlé sí ẹ lára.
Waylaka amin.
Ọgbà Al-Kùránì.
Waylaka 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 Inna wa'da Allahi haqqun.
Ọlọ́run ní jẹ́ ònu. Kò tí ì yé ẹ sí ni. Yóò wá yé ẹ sí lọ́la. Ọlọ́run ní ṣe é ní adọ́run mọ̀ọ́tọ́.
Inna wa'da Allahi haqqun.
Ọlọ́run ní ṣe é ní adọ́run mọ̀ọ́tọ́ sẹ́.
Inna wa'da Allahi haqqun.
Èyí tí Ọlọ́run ọba sọ pé bí yẹn bá kú bùṣe òun ó gbé dìde, ó wà bẹ́ẹ̀ kankan.
Inna wa'da Allahi haqqun.
Bó bá gbàgbọ́ ó gbé e dìde. Tó o bá gbàgbọ́ ó tún gbé e dìde.
Inna wa'da
Ọlọ́run ní jẹ́ òde ọ̀run tẹ́ kò mọ̀ ó tọ́ gbà fún wa.
Inna wa'da Allahi haqqun.
Fayaqulu.
Fayaqulu ma hadha
Illa asatirul awwali. Yóò máa rí, ó máa wo bàbá àti ìyá ẹ̀ ní ó máa fi ọgbà yẹ̀yẹ́. Yóò máa rẹ́rìn ọgbẹ́ tó bàbá. Gbogbo àwọn lè ní ọ̀rọ̀ láéláé ní sórí ni. Ọ̀rọ̀ kan ó fi kọ́ àtẹ̀jẹ́ báwọn èèyàn lánàá ni. Kò sí kankan tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà èyí tí ìṣẹ̀lẹ̀ lánàá ni ẹ̀ káwọ̀ èní nìsín.
Allahu akbar.
Èní nìsín àìmọye ọmọ tí ọmọ tọ̀nà tí ò dá, táwọn òbí ó sì mọ sọ fún pé ọmọ yìí padà ń bẹ̀, jáwọ́ ń bẹ̀, ibi tó ń lọ yìí ò dá, kò sọ́nà ń bẹ̀, ohun tó ń ṣe yìí ò súnyà débì kan. Táwọn náà ò sì ní gbọ́. Ẹ̀yà kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún ọmọ náà? Bọ́ bá gbé dúnbú ẹ̀, ìjọba ò mú ẹ. Àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹfẹ́ kùn jẹ, ìjọba ò mú ẹ. Ayọ̀ ni ẹnìkan ò ṣerú ẹ̀. Kò ṣe gbé ṣépè. Tó bá gbé ṣépè, òfò ara ẹ̀ báyìí. Òun ni òsì gbọ́n dà wí. Ohun tí sì ń ṣẹlẹ̀ ibà tó bá fi bá bẹ́ẹ̀ lọ, ohun tí ò dá náà ni ó kẹ́yìn ọ̀rọ̀ ẹ̀. Ó di kí ni? Ó di wàhùn máa yẹ sítẹ̀gì sáà
Wa hum yastaghithani Allah.
Ó di pé àti bàbá àti ìyá, ọ̀rọ̀ náà yóò kà wọ́n láyà, yóò jù wọ́n lọ. Ó wá ṣe kí ni? Yẹ́sítẹ̀gì sáà ní láhà. Ó máa pẹ́ Ọlọ́run ọba sátìlẹ́yìn.
Wa huma yastaghithani Wa huma yastaghithani Wa huma yastaghithani Allah.
Ó máa pẹ́ Ọlọ́run ọba sí àránṣe. Ó máa pẹ́ Ọlọ́run ọba lólùrànlọ́wọ́. Ọlọ́run dákun má wò wá ní ìran báyìí o. Má wò wá ní ìran.
Má wò wá níran. Má wò wá níran. Má wò wá níran. Torí pé bá fẹ́ fẹ́ bá fẹ́ láfẹ́ jù, igi oko lè wó.
Lè wó.
Bí dààmú bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí ẹ̀dá lè pín. Ọlọ́run dákun má wò wá níran. Má wò wá níran.
Ọlọ́run dákun má wò wá níran.
Àmín.
Ọlọ́run kó dákun má wò wá níran.
Àmín.
Ọlọ́run dákun má wò wá níran.
Àmín. Wa huma yastaghithani Allah.
A máa tẹ́wọ́ àdúrà síwájú Ọlọ́run náà, máa bẹ Ọlọ́run ọba. Ọlọ́run dákun o, bá a pẹ́ ọmọ yìí báyìí bọ̀. Bí kankan ní bá yọ lẹ́nu, bá a da pàràgò lẹ́yìn ẹ̀. Ọ̀rẹ́ kan ni, ọkùnrin ni, obìnrin ni, àṣàṣì ni, eré ibú ni, kankan ní ìṣọ̀bọ̀ yìí ni, bá a dá kíná pàràgò lẹ́yìn ẹ̀.
Wa huma yastaghithani
Kó sọ jíjẹ́ kó ríran rí rẹ̀.
وهما يستغيثان الله.
Jẹ́ ó gbọ́ ohun tá à ń wí.
وهما يستغيثان الله.
Bí ìgbà bá ju Ọlọ́run, bí ìgbà bá ju ẹ̀dá lọ, Ọlọ́run la fi ń lọ.
وهما يستغيثان الله.
Kí ló ń sọ fún Ọlọ́run ọba? Waylaka
آمين.
Ọlọ́run dákun jẹ́ kọ́ ọmọ yìí ò gbọ́ ohun tá à ń wí o.
ويلك آمين.
Gbogbo àwọn ọmọ tí yóò gbọ́ràn lọ́wọ́lọ́wọ́.
ويلك آمين.
Ọlọ́run dákun bá a jẹ́ kó gbọ́ràn wọ́ Ọlọ́run.
ويلك آمين.
Bá a pè wọ́n bọ̀ wọ́ Ọlọ́run bá.
ويلك آمين.
Wọlé àlùbáríkà ayé àyíbá jáǹké. Ọlọ́run dákun, oore tí àwọn òbí náà ń fẹ́ àwọn ọmọ náà fẹ́, jẹ́ kó oore náà ó tiẹ̀ sí wọn lérí.
آمين.
Aburú tó wà níbi tó ń lọ ni má jẹ́ kí wọ́n máa burú náà.
آمين.
Gbogbo tí bá ń dà wọn láàmú ni bá a dá kí náà padà kó lẹ́yìn wọn.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Jẹ́ ó yẹ ká ní ẹ̀mí gbé kí ni ká máa fẹ́ ra wa fẹ́ oore. Òbí ń fẹ́ ọmọ ẹ̀ fẹ́ oore. Àwọn ànábì Ọlọ́run ọba wọ́n ń fẹ́ àwọn ìjọ wọn fẹ́ oore.
Ni.
Ayé wọn àti òkú wọn.
Allah.
Àwọn ẹni Ọlọ́run àwọn náà máa ń fẹ́ra wọn fẹ́ oore.
Ni.
Ayé wọn bẹ́ẹ̀ àti òkú wọn náà bẹ́ẹ̀.
Allahu akbar.
Ibi tí káfẹ́yàn fẹ́ oore tún máa ṣòro sí, ọ̀kan la tún fẹ́ wí. Káfẹ́yàn fẹ́ oore sẹ́ẹ̀, tí máa débì kan tí máa ṣe kí ni, tí máa wá ṣòro.
Allahu akbar.
Gbọ́n ní máa ṣòro sí náà ni pé ìjọ tí ẹni tá à ń ṣoore fún tó lọ́ọ̀ bá mọ̀ fún wa. Ẹni tá à ń fẹ́fẹ́ oore náà, à ń ṣoore náà fún, olóòtú ti ṣe kí ni, kò wá mọ oore náà fún wa. Wọ́n tí ò bá dá Ọlọ́run bá mọ̀ dáadáa, tí gbàgbọ́ ò bá tí ì ga sókè tó, ó wàá fẹ́ dá oore tó ń ṣe náà, ó fẹ́ dá dúró. Tó bá dá oore náà dúró ní sí, kí ló ń fẹ́? Tí aburú ló ń fẹ́ fún ni.
Allahu akbar.
Tó bá ti ń gbọ́ wọ́n ń fẹ́ aburú fún ni, ọ̀nà ti yí padà ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ àdámọ́ta fi sí ẹ lára, ìgbàgbọ́ ibi tó sún ẹ dé ní pé kí ni, ó mọ fẹ́ èèyàn fẹ́ oore. Gbogbo èèyàn lọ́lọ́run ní ká fẹ́ fẹ́ oore. Ọlọ́run bá ṣàdáyẹrí ń gbé àwọn ẹni rere ní ká fẹ́ fẹ́ oore.
Allahu akbar.
Àbí ẹ̀kọ́? Ọlọ́run bá sọ bẹ́ẹ̀. Kí ló wí? Ó ní gbogbo èèyàn ní ká fẹ́ fẹ́ oore. Ọlọ́run bá mọ jẹ́ èèyàn dáadáa sí ẹ, ó ṣe kí ni?
Ó fẹ́fẹ́ oore.
Kò bá mọ jẹ́ èèyàn burúkú sí ẹ, ó fẹ́fẹ́ oore.
Ó fẹ́fẹ́ oore.
Ó mú arántí àwọn sàbẹ̀ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwọn Sayyidina Abubakar, àwọn Umar, àwọn Talha, àwọn Abdulrahman, wọ́n sábà mọ́ ṣe oore fún àwọn sàbẹ̀ kan.
Allahu akbar.
Àwọn sàbẹ̀ tí ó kù díẹ̀ káàtó fún, irú àwọn Abu Huraira, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kan tí ọwọ́ wọn ò ṣe kíni kò tó, ọmọ ń dúró díẹ̀ tó máa ń rí àtìlẹ́yìn gbà lọ́dọ̀ àwọn sàbẹ̀ Ànábì wa Muhammad tó fi ń bí àbùkátà lára ara wọn.
Sallallahu alayhi wa sallam. Ara wọn.
Jẹ́ tí ìṣẹ̀lẹ̀ wá wáyé láàrin Nana Aisha pẹ̀lú Safwan bin Mu'attal, táwọn mùnáfìkì wá fi gbàjó tó wá ń ṣe bàjẹ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nínú àwọn tó sọ̀rọ̀ náà ń jẹ́ náà lọ́hùn láì rí ìdí ọ̀rọ̀, àwọn tálíkà yìí náà wà oúnjẹ kan ni tí wọ́n ló tún wá pọ̀ jù lọ.
Allahu akbar.
Ẹ tí wọ́n ló tún pọ̀ jù. Àwọn náà fọ́ ọ̀rọ̀ káàkiri ẹ̀ bí ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ lágbájá báyìí pẹ̀lú lágbájá báyìí. Ọ̀rọ̀ náà lọ bẹ́ẹ̀ títí ó tún wá dé tí gba àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àwọn àgbàlagbà sábẹ́, pàápàá jùlọ Sayyidina Abubakar.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ bí wọn lè gbẹ́ta ló sọ bẹ́ẹ̀ fẹ́yìn ọmọ ní lágbájá ní lágbájá yìí náà ní olóore ẹni táwa ń ṣoore fún.
Allahu akbar.
Bọ́ọ̀rọ̀ bá tẹ̀ rí bẹ́ẹ̀ náà tó yẹ kó yẹ ká ìgbà tí àyà wa sọ kalẹ̀ tó wá wẹ Nana Aisha mọ́, tó ní innal ladhina ja'u bil ifki usbatun minkum la tahsabuhu sharran lakum bal huwa khairun lakum.
Tí ó yẹnu tiẹ̀ Allah.
Tó wọ ìyá wa mọ́ nígbà náà, Sayyidina Abubakar àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ bá Ànábì wa Muhammad Wọ́n ní ìrẹ̀ ànábì Ọlọ́run ọba, adúgbẹ́ fọlọ́run gbé àyà sọ kalẹ̀, ó wọ ìdọ̀tí kò lára wa, àmọ́ wallahi tallahi billahi summa billahi látẹ̀ntò ní ìlọ torí lágbájá àti lágbájá àti làkàṣègbè tá a máa ń ṣoore fún, tá a máa ń ṣàǹfààní fún ni, àwa àtúnṣe fáwọn adádúró.
Sallallahu alayhi wa sallam. Àchema. Allahu akbar.
Adáǹfààní tí wàá dúró àtúnṣe fáwọn ọmọ. Ànábì ń wò wọ́n ní ìràn, ó mọ̀ pé ìbínú ló mú wọn sọ, ànábì ò dáhùn. Nígbà tó ṣe sàdí ẹ̀ láyà bá sọ kalẹ̀, ó ní wala ya'tali ulul fadli minkum wasa'a an yu'tu ulil qurba wal masakina wal muhajirina ala tuhibbuna an yaghfira Allahu lakum wallahu ghafurur Ẹni bá fẹ́ sọ fún àwọn ọlọ́lá nínú yín, àwọn tàgbà láàyè, ẹ má fi sọ fún ọ pé kán jẹ bùrẹ́.
Wasa'a. Rahim.
Ẹ̀gbọ́n lọ́wọ́ bá tó.
Allahu akbar.
Pé kán jẹ bùrẹ́, kán jẹ bùrẹ́, ẹ kán má ṣe bó ń ṣe tó, kán má fi ìbínú fi ṣe.
Kán Allah.
Ẹjọ́ wọn tọ́ lóòótọ́. Ara ìgbà ẹni táwa ń roore kan, táwa ń fẹ́fẹ́ oore, tá a sì ń ṣoore fún, kó wá jẹ́ pé ẹnu tiẹ̀ láti máa gbọ́ ìdá wa, kó wá jẹ́ pé ẹnu tiẹ̀ láti máa gbọ́ ìdọ̀tí tó bá wà lára wa.
Allahu akbar.
À ń bèlè tẹ́ kò tẹ̀ tó wá sí ìdọ̀tí àdápa irọ́ ẹ̀yin lẹ tó wá ń fọn ká. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni kò yẹ kẹ́yìn kẹ́ wí. Àwọn ẹ bá mi sọ wọ́n pé kán jẹ bù rẹ́, kán má ṣe bẹ́ẹ̀. Oore tó ń ṣe fún wa lánàá náà kán má ṣe kíni, kán má tún oore náà Bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ lọ́lọ́run bá fi ṣàforíjì fún yín.
Náà ṣe. Allahu akbar.
Ẹ wo ibi tó ga dé lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ẹni tá à ń fẹ́fẹ́ oore, tá à ń ro oore kàn sẹ́, tí wọ́n ṣẹ̀ wá ní Ọlọ́run ní ká tún mọ̀ ṣoore náà fún.
Ká tún máa ṣoore fún.
Ká tún wá pé ẹni tí ò ṣẹ̀ wá, tí ò jẹ́rọ aburú wa rárá, lórí tá à ní wá àní roore kẹni náà, á roore kẹni náà.
Kòró kòró. Àníwá oore fún. Allahu Akbar.
Bó bá ṣe ń roore kẹni kan, bẹ́ẹ̀ ni oore ó mọ̀ kan ìwọ náà.
Allahu Wọ̀ náà.
Abẹ́ Ọlọ́run bá kó ṣe wá ní ẹni tí ń roore kan èèyàn, kọ́lọ́run jẹ́ kí oore kó máa tẹ àwa náà lọ́wọ́ láyìíká ìta bá ń bẹ àwọn ọmọ wa, láyìíká ìta wọn bẹ kó oore kó máa tẹ̀ wọ́n ní ọwọ́.
Àmín. Àmín. Àmín.
Má ṣe wá ní ẹni tí ń ro bí ro èèyàn, má ṣe wá ní ẹni tí ń ba tèèyàn jẹ́.
Àmín. Àmín o. Èèyàn jẹ́.
Ẹnikẹ́ni tó bá fẹ́ bá tiwa jẹ́, Ọlọ́run dákun má fi wá lẹ̀ fún.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallama.
Ẹ̀mí wa tá a bá ń bẹ láyé, tá a bá sí láyé má ṣe wá ní ẹni rere.
Àmín.
Àlùbáríkà àwọn ẹni rere tó ti lọ, Ọlọ́run dákun jẹ́ ó máa ràn wá.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallama.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.